Ẹ jọ̀ọ́ àgbà.
Ẹ káwọn mẹ́ta wà ń bẹ̀, àjẹ́ ògbà wọn bọ́lẹ̀. Mẹ́ta péré, mẹ́ta mẹ́ta.
Mẹ́ta òkèrè ẹjọ́. Àgbà kìnìyà.
Ẹ jẹ́ káwọn obìnrin àríwá wà ń bẹ̀ káwọn ọkùnrin bọ́lẹ̀.
Sorry. Live, live, live. Manager Aduke. Manager Aduke, manager Aduke ló pè wá.
Ẹnì kan.
Manager Aduke.
S-base, I'm one camera.
Ọjọ́ ìbọ̀lẹ̀.
Bàbá mú wa pẹ̀lẹ́ S-base. Mú wa pẹ̀lẹ́ S-base.
Ẹ bọ́lẹ̀ ẹjọ́, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Wàhálà ń ṣogbó wàhálà anybody yọjú. Ó wá délẹ̀ tó ṣe everybody wọn bọ̀. Àtà lọ gbógun tá a ṣe wàhálà òkúta. Ẹ́.
Ẹjọ́ ni wọ́n máa mú díẹ̀ díẹ̀ jọ. Ẹyẹ kọ́ ẹ bọ́ síwájú. Ìkọ́ tó nígbà tó gbé kámẹ́rà yìí lórí height. Ẹ dúró díẹ̀ sá, ẹ dúró díẹ̀ má lọ. Ẹ jẹ́ ká súnmọ́ yín. Ẹ jẹ́ ká súnmọ́ wọn dáadáa.
Yeah, move. Move, move, move. Come on, move now. Yes, like that. Like that. Ẹ máa lọ bẹ́ẹ̀.
Ọmọ bíbẹ̀ lè pé o. Wàhálà ẹ̀.
Press, press, press. Give the prophet some space. Give the prophet some space. Give the prophet some space. Give the space, please. Let's go, let's go, let's go.
Give space so that people can see.
Ẹ ṣáà mú fídíò, ẹ mú clip yẹn dáadáa. Ẹ mú clip dáadáa.
Give the banner some space. Give the banner some space. Move back, move back, move back. Move back.
Come and rí bàbá ṣe. Oya, ẹ máa move bẹ́ẹ̀, ẹ máa move. Ẹ máa move bẹ́ẹ̀ move.
Who is guiding you guys? Who is guiding you?
Báwa ṣe move.
There's nobody behind you guiding you.
Ẹ má sún mọ́ bánà ẹ jù, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kọ́lá yìí bàbá ṣe.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Please, let's leave the road. Let's leave the road. Let's move one side. Let's move one side. Let's move one side.
Ọrùn bá o.
Yes, you are getting too close to the banner. You are getting too close to the banner. Please, give it some space. Give it some space. Give it some space. Give it some space. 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 Ó yá, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn. Move, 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 move. Move on, move on.
Bus stop. Bus stop. Bus stop. Hasan.
Mo máa ń play ní gym dáadáa.
Avoid, avoid. Picture, picture, picture yẹn dà. Picture.
Coming.
Picture.
Up, up, up.
Picture. Kí ni clip yẹn táwa ti ṣe kẹyà? Bolo wà.
Ẹ kí ẹ dúró, kí ẹ dúró.
Oya, oya, oní, oní. Ṣé mú? Ṣé mú dáadáa? Ṣé mú dáadáa?
Oya, oya, open, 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 open. Ẹ jẹ́ kó
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Wait, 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 wait.
Wait.
Áńgẹ́lì ti kọ́.
Fẹ́ wo live. Jọ̀ọ́. Fẹ́ wo sound ẹ̀. Mo fẹ́ wo wọn tó tún láìpẹ́.
Báwo ni ìyá ọmọ Jésù? God bless you. Mo ṣe o. Oya, movement, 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 movement.
Let's move, let's move, let's move, let's move. Maintain one line. Maintain one line, please. Maintain one line. Maintain one line.
Maintain one line.
Sorry, sorry, sorry.
Wọlé, wọlé.
Wait, let's wait here, let's wait. Just wait, wait. A few minutes, please. Let's wait.
Banner! Movement!
Díẹ̀, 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 díẹ̀.
Ṣé ní Peter? Ní Peter.
Actor Puro. Actor Puro. Actor Puro. Alpha bro.
Ọmọ Jésù ṣe Facebook, Instagram, Facebook, ẹ̀hẹ́. Ṣé ti rẹ́ níwọ̀n?
Ọmọ Jésù, ọmọ Jésù.
Ọmọ Jésù náà.
Ṣáà. Okay. Gbogbo náà.
Apala bàbá. Apala bàbá. Bọ́ọ̀sì mo wà. Ọjọ́ mẹ́ta.
Daddy, ẹ wá sà. Ẹ máa pẹ́ fẹ́ mi. Ẹ máa bá àwọn ilé stage ẹ̀ lọ. Yorùbá tẹ̀ ń pè mí àwọn ọdún tí ẹ jẹ́ bó ń sọ sísà mi àti mo sọ.
Báyìí mú kíní yẹn, báyìí mú kíní yẹn, iná yẹn.
Onílé àmì.
Ló tàyò.
Ọmọ yẹn náà tó ń bọ́ lára ẹ̀.
Ìyẹn ṣe ń tẹra mọ́ṣẹ́. Photographer yẹn ṣe ń tẹra mọ́ṣẹ́. Yé, ẹ má jábọ́ sí kòtò. Mo fẹ́ ṣe fídíò tí má ti wù. Àwọn ti bẹ́ẹ̀ débẹ̀ yẹn.
Atom poro. Atom ọmọ ológun.
Ó ní.
Tíkẹ̀.
Ó kọrin kọrin ní kó màmá dẹ̀ ṣe.
Bá mi yàn sí.
Kò jẹ́ bẹ́ẹ̀ nígbà tó wà láyé, kò jẹ́ bẹ́ẹ̀.
Tọ́pẹ́.
Sunkún wọlé ní tìkẹ́dẹ̀ wá bẹ̀rẹ̀.
Ọtún lọ, ẹgbọ́n ẹ mọ̀ mi.
TK, ṣe ìyà. No, I give it to before you wait. This one.
Àwọn sójà ìjà yìí ló
You feed the You know many.
Straight o, straight o. Straight o, straight o.
Ẹ ṣàjẹ́ owó ìyòwò gan ni Àdùkẹ́ jẹ́ sí
Ẹ má ṣàṣejù.
Let's go.
Báyìí ẹ ká gbà mí.
The only thing you can do, kọ́ gba ibẹ̀ wọ jáde.
Gbogbo pàtì ẹ̀ lè ní kó tún ní ìtukọ̀.
Èmi ìbejì kò rẹ́ni gbé tálẹ́ tó lè mú sí.
Sábẹ́ni ké pé Jésè láti ọlọ́run tó ní Ísírẹ́lì. Tẹwà tẹwà gíga ti gíga.
Èèyàn wojú Ọlọ́run ọkọ̀ èèyàn lè rẹwà kó má ra àánú gbà. Ọlọ́run.
Sorry, sorry.
The banner, the banners to come to the front.
Can work in front of the banner.
Banner has to come here. The banner has to come here. The banner has to come here. Media, please. Pull back, pull back, pull back. Banner. Media, media. Pull back, pull back, pull back, pull back. Pull back. Oya, media, media, pull back, pull back, pull back, please. Pull back, pull back.
Sorry, sir.
We are talking about good lady, sound lady, talented lady, gold. Eguasi life life ó máa rí wa worldwide. Kò kéré o, kò kéré.
Ó tó kẹ́ máa sweat. Ẹ̀ ní ìdí ẹ lásán. Ọmọkùnrin sí o.